Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day.
Okay, kò sí problem. Don Jazzy. Thank you so much.
Ah, àti iléèwé lọ pé bí kò ṣòtẹ́ o.
Ṣé mi ló ń bá wí?
No, next person.
Má worry, mo ti mọ nǹkan tí màá ṣe fún ẹ. Rádaràda.
Ẹ ṣáà máa bọ iléèwé jẹ́ fún àwa tí ọpọlọ wa gbèwé tí wọ́n ń ka ọ̀tá àdẹ̀mọ̀wé o.
Kí ló fẹ́? Ìwọ ló mọ̀ yẹ. Jọ bẹ́ẹ̀ kó yá mi ní note ẹni. Torí mo ṣẹ̀ sí jẹ note gan-an rẹpẹtẹ ṣáà tí má ti délé màá lọ kọ́.
Ṣé mi yẹ note? Ìgbà tí gbogbo wa wà ní class, ibo ni wọ́n wà? Tí ìgbà tí teacher kọ note sójú bọ́ọ̀dì, ibo ni wọ́n wà? O ò ṣe kọ note títẹ̀. Jọ, mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Tó bá délé, ṣọ́ máa ń fún ẹ lówó ni kó lọ ra nǹkan wá, àbò máa ń kiri ọjà tó fi rẹ̀ tó lè fi kọ note ní class?
Gàrí ègé.
Èwo ni gàrí ègé? Èwo lè gé? Ní tí bàbá rẹ gbé lẹ́nu pé kó jẹ. Ọjọ́ 3 lẹ́ fi mu gàrí.
Èmi ò mú gàrí o, èmi ò mú gàrí o, èmi ò mú gàrí o.
Ah, gàrí ló mú.
Èmi ò mú gàrí, mo ti sọ fún yín.
Bring that one. Bring the one.
Abeg,
I never see anything.
Ah, what
Na my book you dey collect.
Na what?
I never see anything.
Na what?
Collect the what? Na the what? Na the what?
Abeg, carry my power bank come.
Na what? Na what?
Na what?
Person wey use you do head boy no get sense o.
At all.
Wetin you dey find?
Head boy wey no dey see.
Bobby! Don't tell me that kind thing again.
Everybody.
Ọmọlọ́lá náà. O dẹ̀ jọ, wọ́n mo ti ń bẹ̀ látẹ̀kàn.
Jọ, kí ni nǹkan tó fẹ́ gangan?
Ah, àbá, ó mọ nǹkan tí mo fẹ́ náà. Wọ́n dẹ̀ ní tẹ́lẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Jẹ́ ká sáré ṣe nǹkan tá a máa ṣe ń bá ara mi ti wà lọ́nà. Ó mọ̀ pa ṣe máa padà sí school.
Jọ, ṣé mo ní mi ì ṣe ni?
Mo mọ̀ pé inú ló ṣì ń bí ẹ. Má bínú, má bínú, ṣó ti gbọ́?
So nísìnyí o mọ̀ kó fẹ́ ṣe. Ṣé ìdí tó ti fẹ́ gbà bàjẹ́ ló fẹ́ lá? Kò possible. Kí wọ́n máa gbádùn, kémi máa jẹ̀rora.
Mo mọ̀ pé ibi tó tún máa bọ́rọ̀ lọ́nà nìyẹn. I'm sorry, Ọmọlọ́lá, my darling. Sórí nǹkan tí mo ṣe yẹn kò dùn mọ́ mi nù. Báwo mo ṣe máa máa fẹ́ gba na baby mi lójú everybody, but mo ń protect image ẹ lójú àwọn akẹgbẹ́ ẹ ni. You know? Táwọn classmates ẹ bá rí pé ó disrespect mi bẹ́ẹ̀ yẹn and you went scot free pé mi ò punish ẹ, wọ́n máa fura now.
Wọ́n máa wọ̀ pé ẹ̀hẹ́n, ah, Ọmọlọ́lá ó ń fẹ́ Mr. Kọ́lá. Ó mọ̀ pé rumour máa fly around and it's not good for you especially. Ó ti yẹ, that's why sórí bí mo ṣe ń nà ẹ́ yẹn, ìwọlẹ̀ gbáǹbà mi lára ni, ó ń kan mi lára gan, kò dùn mọ́ mi nú. My baby girl, I'm sorry.
Okay. Do you know what to do to settle this?
What to do to settle this? I'm willing to do whatever it takes láti settle it.
Are you sure?
100%. Just say it and it is done already.
Ṣé ṣòkòtò tó wọ̀ yẹn ṣó ní belt?
Ah, ó ní belt now.
Yọ wá.
Tó bá fẹ́ belt ìyẹn ò fẹ̀kàn tẹ́lẹ̀ náà. Tá bá fẹ́ ṣeré, kí mi ní bọ́ belt ni? Wo ṣòkòtò mi gan ò jábọ́. Tó bá fẹ́ belt, that is it.
So nísìnyí, bọ́ ṣòkòtò yẹn.
Ah, ó ti yé mi, ó ti gbẹ̀bẹ̀. Ee, ọmọ lọ, má bínú, mi ní ṣerú ẹ̀ mọ́, ó ti yé.
Ṣáṣe bọ́ná.
Ẹ máa bọ̀ 100. Ah ah, ní ṣe wá lé.
So nísìnyí, iye ẹgba tó nà mí yẹn, mo fẹ́ dá padà.
Yes.
And I never see anything.
Baby mi.
Níbo?
Ṣebí wọ́n mo ti ń bẹ̀ látẹ̀ nǹkan. Ah, ìdájọ́ ẹ̀ yìí ó le gan-an, má foró yaró now. Okay, hold on a second. Tó bá nà mí nísìnyí tí gbogbo òdì bàjẹ́, tá bá padà sí school, tí mo dé staff room tí mi ò rídìí fi jókòó, kí ló fẹ́ káwọn staff ẹgbẹ́ mi máa sọ now? Eh?
Finá jó ara ẹ̀ kó tó fi jẹ́ lómi. Nǹkan tó lè gbà má fi lẹ̀ lómi. If you know you can't do this, can I go?
Ah, oh yeah, I will do it. Oh yeah, oh yeah, oh yeah.
Mo understand, but ó máa ní láti bá wọn sọ̀rọ̀ because wọ́n ti ní ẹni tó bá ti ra textbook, wọ́n máa yọ kúrò ní cut off mark. Ṣó fẹ́ repeat?
Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ láàárín Lọlá àti computer teacher?
Bí ti báwo, ọ̀rọ̀ yín ò yé mi náà.
Báwo ló yẹ máa yé ẹ? O rò bí ojú lọ́sùn teacher fi máa teach in class, student máa receive call jáde, and she even did it without feeling remorseful.
I don't understand o, because nǹkan tẹ̀ ń sọ ò yé mi.
You don't understand báwo?
Báwo ló yẹ máa yé ẹ? Gbẹ̀dẹ̀ palábòsí ni ẹ.
Excuse me.
Sure.
Ẹ wá lálábòsí. I don't even understand. I'm out of this place. Just piss me off.
Ó ṣe máa pè lálábòsí. That is too harsh.
Ṣalábòsí kọ́ ni.
Ṣalábòsí kọ́ ni. Èmi méjèèjì lálábòsí. Ẹ kóra yín kúrò nígbà yẹn.
Ẹ dúró o. Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi nísìnyí ni pé ẹ gbádùn nǹkan tí baby yẹn ṣe?
Kò ń ṣe pé mi ìgbádùn nǹkan tí baby yẹn ṣe, àmọ́ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Nǹkan tí baby yẹn ṣe ti pọ̀ jù náà. Ṣé ẹ mọ̀ pé ìtìjú ńlá ló jẹ́ fún computer teacher wa?
Ìtìjú? Ó pẹ́ kójú tó tì. Ṣé ẹ̀yin ò mọ̀ ẹ́ pé tí ẹnu bá jẹ, ojú á tì? Nǹkan tó jẹ ló pa ẹ̀.
Wait o, make una calm down. This thing, this matter don dey complicated. Me, I no understand. If I dey understand wetin Bobby dey talk, shey una think say Mr. Kola fit dey date Omolola ni?
So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg.
Èmi sọ fún tí má ṣàtìdé inú mi ní máa fi ẹ̀ mo ní láì ṣe máa bẹ́ẹ̀ pariwo jàre. Sorry, I'll call you. What's going on?
Yé! Yé, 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 ó ń dùn mí, ó ń dùn mí.
Ṣé òun bóyá wọ́n bára wọn sùn lélẹ̀ àbí wọ́n nara wọn bí báyìí? Eléyìí wo, since the management ò bá ti sọ kí ló kọ host? I'm left to outside jàre.
Ọmọlọ́lá, nítorí, nítorí, nítorí. Lọ́lá, mi ọwọ́ mi ò ro tó yìí náà.
Òfin o, ẹ ti ń rófin o. Nínú 28, eight péré ni mo ṣì náà yín tẹ́ ti ń pariwo.
Ah, kò dáa o, mi inú ẹ tó 28 nínú kíláàsì náà.
Tí management bá gbọ́ tí wọ́n wá kanlẹ̀kùn, wọ́n máa bẹ̀rẹ̀ láti beginning ni o.
Ó yá, ó yá, 8, 8, 8, 8, 12 ní mo nù ẹ o, 8. Ah! Tó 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 tó, ah, ọlọ́wọ́ wo, ah, kí ló dé, kí ló dé, wo, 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 mi ò ṣe ìbálòpọ̀ mọ́, mi ì ṣe anything mọ́, kí ló ṣẹlẹ̀? Ah, wo, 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 wọ bàtà ẹ, wọ bàtà ẹ, mi ò ṣe ìbálòpọ̀ kankan mọ́, kí ló dé?
I never see anything.
Ṣebí kémi ti lọ sí school ni kí n sọ fún principal àtàwọn tíṣà tó kù
pé
ìpè fẹ́ fi tipátipá bá mi lájọṣepọ̀ ni láti lè fi pass exam mi. Kó lè.
Kò dáa o.
Kí ni?
Kò dáa o. Ṣé o kì í ṣe girlfriend mi ni? Ṣé mo ipá mo fi mú ẹ débi ni àbí mo fipá bá ẹ lórí? O fẹ́ lọ blackmail mi nìyẹn o. Má bà career mi jẹ́ náà o. Ṣó fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi? Ṣó fẹ́ kó kán fọlọ́pàá gbé mi ni àbí kí ni èmi ẹ̀ gangan? Ṣé mo máa ń sọ pé o nífẹ̀ẹ́ mi? So o ò tiẹ̀ love mi rárá. Tó bá love mi, ò ní ṣe gbogbo eléyìí náà.
Ẹ̀yin ò rò yẹn tẹ́lẹ̀ kẹ́ tó fi ẹgba bàjí tèmi jẹ́, ìdí tẹ́ ń gbádùn lóòrèkóòrè. Ẹ tún wá wọ láì nǹkan tó wà láàrin màá ti yín, ẹ wá ń yẹ̀yẹ́ mi láàrin àwọn ọmọ class tí wọ́n fi mí ṣe yẹ̀yẹ́.
But orí ọ̀rọ̀ iná mo ti kúnlẹ̀ síbẹ̀ yẹn, gbogbo orúnkún gan ti ń ta mí kó tó fẹ́ gbà báyé mi jẹ́ tí mò ń bẹ̀ ẹ́ látẹ̀kan. Kí ni mi gan ò lè dìde ṣe nǹkan tí mo kulẹ̀ wá ṣe mọ́? Mo ti bẹ̀ ẹ́, ṣàánú mi, má bínú Ọmọlọ́lá, má bínú.
Ṣé ẹ ti ṣetán láti fìdí gbẹgba àbí kèmi máa lọ?
So many things happen that people overlook. Never be
Ẹ dẹ̀ sọ̀rọ̀, kí ló tẹ̀ ń wò? Time ti ń lọ.
Bad egg.
Ó yá.
Màá fìdí gbẹ̀gbà.
Ó yá.
Imagine what is going on.
Lọ́lá, ní sùúrù, ní sùúrù náà, ní sùúrù. Ó ti rẹ̀ dí mi, ṣé a lè sún sókè díẹ̀?
Ẹni wọ̀n ẹ ṣáà lie down. Ẹ tẹ̀ fẹ́rẹ́fẹ́. Ó yá.
Ó tiẹ̀ wojú mi kò pìtì mi.
Ó yá. Ó yá, ó ti ń pẹ́ jù. Èmi gan ò slow tẹ́lẹ̀ nígbà tẹ́ ẹ̀ nà tẹ̀yìn.
Mi tí ready.
Ẹ̀yin guys, nǹkan tẹ́ ẹ mọ̀ ó pọ̀ ju nǹkan tó yé yín lọ. Ṣe pé láàrin gbogbo yín yìí, Yẹtí Baby nìkan ló sọ̀rọ̀ tó mọ́ ọpọlọ wá.
Bobby don start him own be that. He don start him own.
Kí ló sọ? Kí ló sọ tó mọ́ ọpọlọ wá?
Alaye, wetin dey happen now?
Ọ̀gá.
Òun béèrè kí ni Yẹtí sọ tó mọ́ ọpọlọ wá. Ṣé ẹ̀yin ò mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin computer teacher àti Ọmọlọ́lá, computer teacher ń pretend ni?
Irọ́ ni o, irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni nà, ṣé ẹ mọ̀ ẹ́ pé ó máa lọ bẹmọ ẹ lẹ́yìn?
Ah, ó máa lọ bẹ́ẹ̀ kẹ̀. Ah, are you sure?
Ṣé mi I sure? Yẹtí, you no tell them wetin we know about computer teacher.
Wetin dis ones dem mean?
Àbádẹ́nìkan bá yín bẹ̀bẹ̀ báyìí, àmọ́ ẹ kì í gbọ́ràn, ẹ kì í gbọ́ràn. Ẹ wo, ẹ̀yin lè mọ̀.
Ah, Rafiat, kí ni problem ẹ? Mo ní kí gbogbo yín stood down. Kí ló dé tí wọ́n ṣe kúnlẹ̀?
Sir, punishment yẹn ti le jù ni mo lè ṣe, sir.
Mi ò gbọ́ nǹkan tó sọ, sọ̀rọ̀ sókè.
Punishment yẹn ti le jù mo lè ṣe, sir.
Oh, really? Punishment táwọn yòókù ẹ̀ ń serve ti le jù. Ìwọ ò lè ṣe é gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n jẹ táwọn jẹ́ rú.
Bẹ́ẹ̀ni, sir. Rárá, sir.
Àbí? Ó ti da ilá ì ti fẹ́ máa ga ju onírè lọ, àbí? Okay, students, gbogbo yín ẹ dìde. Yeah, ẹ máa lọ kíláàsì yín. Now, Rafia, Stood down síbẹ̀.
Sir.
Bọ̀ síwájú mi báyìí. Are you silly? Ṣé o rò pé mò ń bẹ́ẹ̀ ṣeré ni?
Yes, sir. No, oge jo,
Tó bá fọwọ́ bà máa fún ẹ fọ́kadà nù. Ó yá, stood down síbẹ̀.
Ọ̀gá, mo lè ṣe.
Ó lè ṣe kí ni? Stood down síbi tó wà yẹn.
I'm sorry.
Èmi àti ẹ, ibi ìlà máa wà títí di closing time. Mo ní kó ṣe nǹkan. Ó wá choose láti ṣe nǹkan tó wùn ẹ́. Ó ń sọ fún mi pé good afternoon. Ó ń sọ fún mi pé punishment kan le fún wọ. Are you kidding? Tó bá má sọ pọ̀ gẹ̀ẹ́jọ́ kankan bẹ́ẹ̀.
What insolence.
I'm sorry, sir.
Sorry for yourself. Rubbish.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Lẹ́yìn ìgbà yẹn, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Wá, mo béèrè lọ́wọ́ ẹ ní pé ibo ló ti ṣiṣẹ́, o sọ fẹ́ mi ní pé wọ́n ti fún ẹ lówó oṣù. Ṣé èmi dá iléeṣẹ́ kan sílẹ̀ ni? Aláyé, máa calm down, máa calm down, mi ti sọ̀rọ̀ ẹnu mi tán o.
Bí bá gbà mí náà, kí o fàgùn wà, èmi ò tún gbọ́rọ̀ òwe ilé.
By now. Ah, ó tún ti wá gbọ́ lẹ́nu nìyẹn. Ṣe rí lẹ́yìn ìgbà tí tíṣà yẹn tó fọ́mọ yẹn ní punishment.
Rofiat, ó ṣe ń bínú sí mi. Mo fi òpó yẹ kó understand now. Eh? Ṣé o mọ̀ pé tí n bá ṣe nǹkan tí mo ṣe yẹn, mo dẹ́ mọ́ ni. Tí mi bá punish ẹ bẹ́ẹ̀ yẹn, àwọn student ẹgbẹ́ ẹ máa fura now. Wọ́n wò pé ah ah, àbí nǹkan wà láàrin Rofiat àti Mr. Kọ́lá ni. Eh? Wọ́n lè máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ pé ah, ẹ rí girlfriend Mr. Kọ́lá. Sórí ìwọ ló ń serve punishment, èmi gan feel pains jù ẹ lọ. Bó ṣe stood down yẹn ń ká mi lára, especially ìgbà tí ẹgbàá yẹn bá ẹ níka yẹn, pains yẹn wọnú brains mi lọ. Má bínú, sweetheart, I'm sorry. I promise I'll make it up to you. Hmm? Ṣùgbọ́n má bínú, má bínú. Hmm? Rofia now, come on, má bínú, má bínú sí mi, ṣùgbọ́n má bínú, ọwọ́ yẹn dà. Ah, sorry, sorry, ṣùgbọ́n pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ṣùgbọ́n I promise I'll make it up to you, ṣùgbọ́n ìyá, kí ni nǹkan tó fẹ́?
Fáṣọlá, AZ, ẹgbẹ́ ọ̀rọ̀ tí mo sọ yẹn confirm ni.
O ṣẹ̀ṣẹ̀ ń gbé wa débẹ̀ gangan gangan. Ah! Ṣé ẹ notice pé àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mi ò rí kọ̀ǹpútà teacher nínú school premises? Mọ́tò ẹ̀ gan-an kò sí ní school premises. Yétì, where is Ọmọlọ́lá? Mi ì kó fìrí Ọmọlọ́lá.
Ọmọ wisdom.
No leave me, come on.
Where computer teacher dey?
Lọ́ládé.
Okay, ó jọ gàtè kò jọ gàtè.
Ó fẹsẹ̀ méjèèjì tí. Ẹ̀yin guys, ìyẹn ti lọ, ẹ̀sìn yẹn lẹ̀. Mo fẹ́ bá yín guys, mo fẹ́ bá yín ní gbólóhùn. But ọ̀rọ̀ àwọn mens ni, ẹ understand.
Yeah. Guys, this one.
Wait jare, which kind talk be that one? Ah ah. Bobby, shey no be say dem plug socket for your head abi wetin? Shey because you don dey praise you say you dey make sense? Which kind talk be that one? Eh, abeg, abeg. Ó wá sọ pé you no fit talk for where woman dey. Ẹ jọ̀ọ́, obìnrin tó wá wà níbí yìí dàbà, I no understand.
Ọmọ ló fọ́ o.
Stop rough play o, stop am.
Yẹ́tì, Yẹ́tì, ọmọ Yẹ́tì get liver o. Mo ń bẹ́ẹ̀ ṣeré ni Yẹ́tì, ṣó mọ nǹkan. A máa sọ̀rọ̀ wa láàrin ara wa, bọ̀bọ̀ yẹn kò ń ṣèṣì, a máa sọ later. O ṣáà mọ̀. Be happy.
Ah, ah, you no dey do like that. Dey calm down, dey calm down. Ah.
Ah, sorry sir. Ó sọ fún wa, àwọn náà ò tí ì lọ.
This is an important meeting. Hey, báwo? This is an important meeting.
But ẹ má worry, sir. Some of the teachers are already in the staff room.
Please, I want to start going now, please.
Oh, okay.
Yeah, please, ẹ máa lọ, ẹ máa lọ.
Okay.
I'll join you guys very soon.
No problem, sir.
Ah, Mr. Tobi. Mr. Tobi, ẹ wá wá. Please, what about Mr. Kola?
Ah, I think it should be somewhere around the school premises.
I'm going to have a meeting now.
All right.
It's very important.
All right, all right.
Please, I want to see him there.
All right, sir.
Please, thank you.
All right.
You can go. And what are you guys doing? What are you doing there? Hey, all right. Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Please, everybody should leave the school premises right now.
Oya now, I don dey in mood. Time don even dey go now. My friend dey wait for me for school.
Wait, wetin you just talk now?
Ẹ mọ̀ nǹkan, mi ì sí in mood tẹ́lẹ̀, but tí mo ṣe ń nà yín yẹn, ó ń fún mi ní joy. Ẹ ṣe wá ń pariwo yẹn, yéè ha, gbogbo ariwo yẹn, ó ń turn me on. Mo sọ pé tẹ́ wá máa gbá mi mú báyìí nísìnyìí, ẹ máa pa mí ni.
Èmi gan sef gan, mo ready láti kú sí yín lọ́rùn.
You and who? Me? But wait, wait, wait. Ah, why you dey do like this now? Omolola, wait now, will you stop that? You don almost kill me. You don spoil my life finish. Come dey tell me say you dey in the waiting. You dey in the mood. Wait, wait.
Ẹ wẹ ẹ má gbé yẹn wá, ẹ má gbé yẹn wá. Kí ló fẹ́ fa gbogbo eléyìí gan sef? Ah ah. Ṣé ti bàbá pé nígbà tí wọ́n ti gbé wá báyìí, mo máa ń là á sílẹ̀ fún yín ni. In fact, máa ń ṣe period mi gan sef gan. Ẹ máa ní kí n là á sílẹ̀, máa tún là á sílẹ̀, máa tún wọlé ni. All because mo fẹ́ satisfy yín. But nísìnyí o, èmi ló kàn. Ó yá, mo fẹ́ ṣe gbogbo ẹ̀, ó yá, ó yá.
Wait, wait, wait now.
Ẹ ti ń waste time, ah, school gan máa ti máa close. Ah.
Wait, wait. You sef má gbé yẹn wá o. Bí ṣe wà yìí, ìwọ̀n ọ̀sẹ̀ kan kí tiẹ̀ mò ń sọ. In the next one month, I no fit dey in the mood. You don kill my third leg. E no fit rise again. Abeg, wait. Shebi na me bin talk say I wan do. You say you no wan do. Shebi na me pay for hotel. And now, I'm almost dead. Just leave me. I'm not in the mood.
Kò lè tó yẹn, ah, kò lè.
Má báyé mi jẹ́.
Tí school bá máa tẹ̀ ti close, principal lè ti kúrò ní school. Èmi kàn máa lọ sọ fún principal pé gbogbo ìwà dáadáa tẹ máa ń wù ní school, òun rèé o, kò jù bẹ́ẹ̀ lọ. Ah.
What you choose, you will get at the end.
Wait, kai now. Ah, Ọlọ́run, mo ti jọ́kọ̀ délé ìdálé mọ́ báyìí torí Ọlọ́run.
Ó yá, ṣe ti ṣe tán jàre. Ah.
Mọ́lọ́lá.
Kí ni?
Please don't be Oya, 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 wá.
Ẹ ṣe ń ka prem, èmi ń lọ. Ó yá, ó yá, ó yá.
Wait now. Wait, wait. Màá ní ṣé mo
Ẹ dá mi lóhùn jàre. Ah, ẹ kàn ṣe wait, wait, wait. Ibo la ń wait lọ? Ẹ lẹ́sùn jàre. Ah.
Ṣé mo lè ṣanra àbí kó bá order oúnjẹ ni?
Ebi tún ń pa yín.
Wọ́n ṣe Àká ìgbẹ́ oya.
Ẹ wá jẹ lónìí. Ó yá jàre, ah, kí ni? Ah.
Oya, oya. But ṣé mo lè? Okay.
Màá máa lọ o.
Má lọ. Ah. Okay. Ah.
Ẹ wò, kò sí anybody tó mú kinní wá látọ̀run. You just need to focus, concentrate, ask questions, ask people that know. And I've always told you that true wisdom is knowing what you don't know.
Pé bá tí n bá sọ̀rọ̀ tó bá bẹ́ẹ̀, máa fún ẹ tọ́mtọ́m lẹ́nu, ó máa ládọ́jọ́ kú ni. Ọmọ tó ń jẹ́ tọ́mtọ́m, tá bá fún ẹ ju gbà kánò jẹ́ ìyàwó gidi. Mo ní máa bá ẹ sọ̀rọ̀ kó máa ṣe bí wèrè.
Bobby, wait o. Ṣé kì í ṣe torí tiwa làwọn people yìí ṣe pé pàjáwìrì PTA meeting báyìí?
PTA meeting torí tiwa?
Eh, now.
Jọjú náà, ta ni wọ́n ṣẹ̀? Ṣé wọ́n ṣẹ̀yàn kankan ni?
Èyí tí ẹ̀ dúró ná, Àjàrà, ṣé ọmọ ọjọ́ orí rẹ ni? Sọmọ kékeré ló ti ń pera rẹ ni? Ó dà pé ọ tiẹ̀ mọ kókó, ọmọ kókó ìwé tí mo ní kó lọ rè kà. Nítorí kó o bá lè wúlò fúnra rẹ ni, kó o sì lè wúlò fẹ́mi náà. Wọ́n ní ọmọ tó bá kàwé ní bàtà rẹ̀ ó dún kókó kà. Ìwọ kẹ̀ ló kó sí kírọ́ọ̀sì. Báwo ni bàtà rẹ̀ ó ṣe dún kókó kà gbà tó bá kàwé?
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Parents, you need to very careful about our children. No matter, no matter what it takes, train them for you to enjoy tomorrow. High school, Palava, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, una never see anything. Try to watch to the end. Everybody, come and take a look. It's school life, like a whole world. Different character is here, different people.